Ẹ ronú ẹ pìwàdà nítorí àti sùn dandan.
Tún wá dá Olúwa, Create us anew, O Lord, ní ètò tí yóò máa dé sójú ìwòran yín níléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ọ̀yọ́, ìkànnì 123 lórí StarTimes nígbà Lẹ́ǹtì yìí, níbi tí a ó ti máa fi ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín tí Olúwa yóò sì máa tún wá dá. Aago 6 sí aago 6:30 rọ̀lẹ́ ní ètò yìí yóò máa wáyé ní gbogbo ọjọ́ Ajé, Ọjọ́rú àti ọjọ́ Ẹtì. Ìjọ Kátólíìkì ẹkùn Ọ̀yọ́ lónígbọ̀wọ́.
Tó ẹkú dédé àkókò yìí níbikíbi atẹ́gùn tó wà yìí fẹ́ dé. A kàn sí láti lè ṣe wá bí NTA tìlú Ọ̀yọ́ ilé tó kalẹ̀ sókè àpìtìpìtì lórí ètò yín, ètò wa Tún Wa Dá Olúwa. Tún Wa Dá Olúwa ní ètò eléyìí tí ìjọ Kátólíìkì ẹkùn Ọ̀yọ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni àdúpẹ́ fún bíṣọ̀bù wa Emmanuel Adédèjì Bádéjọ eléyìí tí wọ́n kó owó kalẹ̀ láti ṣètò yìí, pàtàkì ètò yìí, pàápàá jùlọ lásìkò Lẹ́ǹtì yìí, láti lè bá Ọlọ́run rìn àti láti lè mọ ojúṣe wa pẹ̀lú àwọn ẹ̀tọ́ àti àwọn pàtàkì eléyìí tí Elédùmarè tó fi dá wa kalẹ̀. Lọ́jọ́ tòní, wọ́n gbàgbé ní ètò tí a máa ṣe yìí, Tún Wa Dá, mọ́ wà lẹ́ẹ̀mẹ́ta lójú wọn yín ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ọjọ́ Ajé, Ọjọ́rú àti ọjọ́ Ẹtì. Lónìí, èmi àti àlùfáà Augustine Ọláyíwọlá ọlọ́jọ́ wà ní ìkàlẹ̀ lónìí lọ́jọ́ tòní láti mú àkórí ètò eléyìí tí mo pè ní ṣíṣe iṣẹ́ ìgbàlà rẹ. Ṣíṣe iṣẹ́ ìgbàlà rẹ. Òun ni èmi àti àlùfáà Augustine Ọláyíwọlá ní tí àjọmọ́ máa tàkútọ̀ ọ̀rọ̀ síra wa tí ó sì ṣe lálàyé fún wa tí ó yé wa yékéyéké. Àlùfáà Augustine Ọláyíwọlá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Kó tó di pé a bẹ̀rẹ̀ ètò, àlùfáà, ẹ fún wa ní àdúrà.
Ní orúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ọlọ́run alágbára àti aláàánú jùlọ, a dúpẹ́ pàtàkì lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ pàtàkì tí ó fún wa láti tún wá sí orí ètò yìí ní ọjọ́ tí òní. Ẹ wá gbọ́ pé kẹ́ gbà yín wa. À ń gbà ládùúrà wípé àsìkò oore ọ̀fẹ́ yìí, ìbùkún tó ń bẹ nínú rẹ̀, ẹ má jẹ́ kó fò wá ru. Gbogbo nǹkan tí a ó sì yànnàná rẹ̀ lórí ètò yìí, ẹ jẹ́ kó ṣe gbogbo wa láǹfààní ní ìkẹyìn, kó sì mú gbogbo wa dé ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi kan náà, Olúwa wa. Lórúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín.
Àlùfáà tó wọ́n ní àrílóde àbẹ́rẹ́, àrílóde àbẹ́rẹ́ wò. Tí wọ́n sọ̀rọ̀ nípa àkókò nínú ẹ̀sìn Kristẹni, kí là ń pè ní àkókò?
Ẹ ṣeun, olóòtú, pé àrínilóde àbẹ̀rẹ̀ pé ẹbí wọ́n ní àgbàlagbà tí ẹ rí tó ń sáré nínú ẹ̀kan tí nǹkan bá le, a jẹ́ pé òun náà ó lé nǹkan. Àkókò yìí ló fà bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, aburú ò sì ní lé wa, àwa ní ò sì ní sáré tẹ̀lé ibi lẹ́yìn, ire ni ó máa lé wa, àwa náà ilé tá a sì lé á bá lágbára Ọlọ́run. Ìjọba ọ̀run tá à ń lé náà yóò jẹ́ tiwa. Gẹ́gẹ́ bí àkọlé tí a fẹ́ jíròrò lórí rẹ̀, àkókò láti ṣe iṣẹ́ ìgbàlà. Wọ́n béèrè pé kí ni àkókò gan? Àkókò ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì. Àkókò ṣe pàtàkì. Tí a bá wo inú ìwé Oníwàásù, lákọ̀ọ́kọ́ láti lè ṣàlàyé nǹkan tó ń jẹ́ àkókò. Àkókò ó kìí ṣe nǹkan tó yẹ lè sáré ṣàlàyé báyìí. Ìgbà tí a wà yìí, bá ṣe jókòó báyìí, àkókò kan náà la wà báyìí. Àkókò sì ti wà kó tó dàsìkò yìí, àkókò tó ń tẹ̀síwájú ni. So tá bá sọ nípa pàtàkì àkókò tàbí àkókò yẹn, Ọlọ́run fúnra rẹ̀ gẹ́ ti jẹ́ kó yé wa nínú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1. Ó sọ wípé gbogbo nǹkan tó wà lábẹ́ ọ̀run pátápátá ló ní àkókò tirẹ̀. Gbogbo nǹkan tó wà lábẹ́ ọ̀run pátápátá ló ní àkókò tirẹ̀. Nínú ìkọ̀wé Pọ́ọ̀lù sí àwọn ará Galatia, ó sì fi yé wa, orí 4 ẹsẹ̀ 4, wípé Ọlọ́run nínú àánú rẹ̀, nígbà tí àkókò tó, ó nígbà tí àkókò tó, ó wá rán ọmọ bíbí rẹ̀ nìkan, ọmọ bíbí inú rẹ̀, ó rán sí wa. So Ọlọ́run gan, òun àkókò gan ó ṣe pàtàkì fún Ọlọ́run. Eléyìí tá a bá wò dáadáa, ó wá ní ṣe pẹ̀lú kíni. Ìgbà mìíràn àwọn èèyàn máa ń, àwọn ọlọ́pàá máa ń sọ wípé owó ni àkókò tàbí nǹkan téèyàn lè fi ṣòwò.
Wípé ká fi ṣòwò dáadáa, ká ná dáadáa. Nítorí náà àkókò ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ọmọ ẹ̀dá àti nínú ìgbésí ayé wa, tó jẹ́ pé ó sì ṣe pàtàkì náà níwájú Ọlọ́run.
Ẹ ṣé àlùfáà. Ọ̀dà àti wàá mọ̀ pàtàkì àti ìmọ̀ tá a pè ní àkókò, àdẹ̀mọ̀ pàtàkì àkókò. Eléyìí tó túmọ̀ sí pé Ọlọ́run gangan fúnra rẹ̀, òun gangan fi àkókò ó fi lọ́lẹ̀ ní gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lójúpọ̀nà ayé. Ẹ ṣeun àlùfáà. Tó bá rí bẹ́ẹ̀, kí ni à ń pè ní ìgbàlà gangan?
Ìgbàlà. Ìgbàlà lè pín sóríṣiríṣi. Ìgbàlà ara wà, ìgbàlà tí ẹ̀mí wà.
Ẹ sá wò.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan lórí ètò lónìí, tí a bá ń sọ nípa ìgbàlà tara, wípé bóyá èèyàn wà nínú ìṣòro kan, ó rí ìmúláradá, ó rí ìṣẹ́gun nínú ìṣòro rẹ̀. Ebi ń pààyàn, ó jẹun ó yó, ìgbàlà ara, ìgbàlà ara náà ni a lè ka eléyẹn sí. Ṣùgbọ́n ìgbàlà tí ẹ̀mí, ìgbàlà tí ẹ̀mí, òun ni nǹkan tó jẹ́ pé à ń sọ̀rọ̀ lé lórí lórí ètò yìí tó jẹ́ pé ó sì tún ó ṣe pàtàkì. Ìgbàlà tí ẹ̀mí yìí, òun ni iṣẹ́ tó jẹ́ pé Jésù fúnra ara rẹ̀, òun náà tó wá ṣe iṣẹ́ ìgbàlà tí ẹ̀mí. Ìgbàlà tí ẹ̀mí ó ní ṣe pẹ̀lú ìràpadà ọkàn wa. Ìràpadà ọkàn wa. Wípé ọkàn tí Ọlọ́run ti dá ní dáradára láti ìbẹ̀rẹ̀ wá, ẹni tí Ọlọ́run ti dá dáradára tó sì ní lérò wípé kí wọ́n lè máa gbé pẹ̀lú òun títí ayérayé, ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ ṣàkóbá, tó ṣàkóbá, tó sì mú kí ọmọ ènìyàn pàdánù ipò tí Ọlọ́run fi ṣe nígbà tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dá ayé. Ọlọ́run wá ṣètò tó jẹ́ pé ẹ̀mí yẹn tó ti dá yẹn kò fẹ́ kó ṣègbé, ló fi rán ọmọ rẹ̀ wá. Lẹ́ẹ̀kan mo sọ wípé nígbà tí àkókò tó nínú ìwé Paulu sí àwọn ará Galatia, ó nígbà tí àkókò tó, ó rán ọmọ rẹ̀ wá fún wa láti wá ṣiṣẹ́ ìgbàlà yìí.
Tó.
So ẹ̀mí wa, iṣẹ́ ìràpadà ẹ̀mí wa ni Jésù Kristi ló wá ṣe. Iṣẹ́ ìgbàlà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ nílé òun ní ìgbàlà.
Ẹ ṣeun àlùfáà Augustine Ọláyíwọlá. Tó bá sọ̀rọ̀ nípa ìràpadà ọkàn, gẹ́gẹ́ bí ẹ ti sọ fún wa. Ẹ jẹ́ sáré béèrè ìbéèrè yìí lórí àkórí ọ̀rọ̀ eléyìí tí à ń gbé yẹ̀wò tòní. A ní àkókò ìgbàlà, àkókò iṣẹ́ ìgbàlà rẹ. Ó túmọ̀ sí pé títí olúkúlùkù wa. Tó bá sọ̀rọ̀ nípa àkókò ìgbàlà rẹ àbí ìgbàlà wa, àwọn àkókò wo gangan ni yóò lè ṣerú àwọn iṣẹ́ ìgbàlà yìí?
Àkókò ìgbàlà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àkókò ìgbàlà, àkókò nínú àkòrí ọ̀rọ̀ tẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní èyí gan ni àkókò láti ṣe iṣẹ́ ìgbàlà rẹ̀. A lè sọ fún wa wípé ohun gbogbo tó wà lábẹ́ ọ̀run ló ní àkókò tirẹ̀. Tí a bá ka ìkọ̀wé Paulu sí àwọn ará Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 7, ó sọ wípé fún wa, ó ní àsìkò ojú rere nìyí. Ó ní ní àsìkò ojú rere, ó ní mo fetí sí ọ, ìwọ pè mí ní àsìkò ojú rere, mo fetí sí ọ. Ní ọjọ́ ìgbàlà, ìwọ ké èyí ní àsìkò ìgbàlà rẹ. Ó wá sọ wípé o pè mí, nígbà tó pè mí, mo dá ẹ lóhùn. Ó ní àsìkò ojú rere náà lẹ wà yìí, òní náà ni àsìkò yìí ni àsìkò ní ọjọ́ ìgbàlà. So àsìkò yìí gan, òun ni àsìkò ìgbàlà tí Ọlọ́run fúnra ara rẹ̀ tó ti pè wá sí. Tá bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà tí Ọlọ́run fẹ́ ká ṣe, ìyẹn náà wà, ó wà níbẹ̀.
Mò ń bọ̀, àlùfáà, mò ń bọ̀.
Ṣùgbọ́n okay.
Tó wọ ẹnikẹ́ni láti darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ ti tòní. Ìyẹn lẹ́tí etí lórí ètò kalẹ̀ sókè àkùtìkùtì lórí ètò wa, ètò yìí tó wà dá, tó wà dá Olúwa, ètò eléyìí tí àwọn ìjọ Kátólíìkì gbé kalẹ̀ nínú àsìkò Lẹ́ǹtì yìí láti bá Ọlọ́run rìn. Pàápàá jùlọ ká mọ pàtàkì tí a wá sí láyé àti ohun tí Elédùmarè ń retí láti ọ̀dọ̀ wa. Èmi àti àlùfáà Augustine Ọláyíwọlá ni a jọ ń sọ̀rọ̀ pẹ̀lú tọ̀rọ̀ lórí àkórí ọ̀rọ̀ àkókò ìgbàlà rẹ, àkókò láti ṣiṣẹ́ ìgbàlà rẹ. Ẹ rí pé àlùfáà ti ṣàlàyé fún wa, wọ́n sọ kí ni pàtàkì àkókò fún wa. Ó jẹ́ kó yẹ ká gbogbo nǹkan ló ti ní àkókò eléyìí tí Elédùmarè ti pè á mọ̀ sí ayé. Wọ́n sọ nípa ìgbàlà ara fún wa, ìtumọ̀ rẹ̀, ìgbàlà ẹ̀mí pàápàá jùlọ, eléyìí tí ó jẹ́ ìràpadà ọkàn, eléyìí tí ó ṣe pàtàkì fún wa láti ṣe. Tó, Eléyìí àtàwọn nǹkan míì ni àjọ ń fi ọ̀rọ̀ jùmọ̀ tó ọ̀rọ̀. À ń bọ̀ àti dé, ẹ máa tẹ̀lé wa kálọ. Àlùfáà Augustine Ọláyíwọlá, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun olóòtú.
Tó a sọ̀rọ̀ nípa ìgbàlà rẹ, ìgbàlà mi, ìgbàlà gbogbo wa. A sọ̀rọ̀ nípa ìràpadà ẹ̀mí pàtàkì jùlọ. Kó tó di pé ẹ jẹ́ kó sáré béèrè ìbéèrè yìí, ṣé inú àsìkò Lẹ́ǹtì nìkan ni a lè ṣiṣẹ́ ìgbàlà ẹ̀mí ara wa ni, àbí tó bá ti sí Lẹ́ǹtì kò ṣiṣẹ́ ìgbàlà?
Kò sígbà tí a dáṣọ tá a rílẹ̀ fi wọ́, àti pé Ọlọ́run tí Ọlọ́run ní gbogbo ìgbà àti àkókò. Kò sígbà kankan tó jẹ́ pé a gbọ́dọ̀ dáwọ́ dúró láti ṣe iṣẹ́ rere, láti ṣe iṣẹ́ ìgbàlà ti ẹ̀mí. Ẹ máa rí ní apá kan nínú ìyìnrere nígbà tí Jésù ń lọ tí ebi ń pa á, ó fẹ́ wá, ó wá lọ sórí igi kan, ó wò kóun rí èso lórí rẹ̀. Ṣùgbọ́n nígbà tó débi igi yìí, kò rí èso kankan. Ó dẹ̀ wá, ó wá pe gbólóhùn sí i. A sì sọ fún wa wípé igi náà ó wọ́wé. Èèyàn fi yé wa wípé gbogbo ìgbà lọlọ́run fẹ́ ká máa so èso. So bóyá ó jásìkò àwẹ̀ tàbí kì í sásìkò àwẹ̀, gbogbo ìgbà yìí ló yẹ ká máa ṣiṣẹ́ rere, ló yẹ ká máa ṣe iṣẹ́ àwọn tí ẹ̀mí, iṣẹ́ ìgbàlà tó jẹ́ pé Ọlọ́run fúnra ara rẹ̀ nípasẹ̀ Jésù Kristi ó ti fi lọ́lẹ̀ fún wa. Gbogbo ìgbà ni ká máa ṣe iṣẹ́ ìgbàlà. Ṣùgbọ́n lásìkò kan tá à ń sọ ni pé lásìkò àwẹ̀ a ní oore ọ̀fẹ́ pàtàkì gbà lásìkò àwẹ̀. Àsìkò tó jẹ́ pé Ọlọ́run ń pe ìwọ àti èmi, ń pe gbogbo wa sí àkíyèsí, àkíyèsí, ó ń fà wá létí sẹ́yìn wípé ẹ padà sọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ṣe ń tọ̀ lọ yìí kì í ṣe báyẹn, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Pé
Àsìkò tó ń pè wá sí àkíyèsí, àsìkò oore ọ̀fẹ́ pàtàkì ní àsìkò àwẹ̀ jẹ́. Ẹ bọ́ọ̀lù gan náà, àwọn tó ń gbá bọ́ọ̀lù náà tó bá dásìkò kan wọ́n á pè wọ́n, wọ́n á sinmi, wọ́n á tèrò ara wọn pa, wọ́n ní èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì kó má bàa sùn
bẹ́ẹ̀ni, kó bá sọ bá kí jù.
àbí àti gbogbo ẹ̀ náà.
Àlùfáà, ẹ̀sìn àdúpẹ́.
Ẹ ṣeun.
Tó Àlùfáà Augustine Ọláyíwọlá, ìbéèrè tí wọ́n béèrè yìí, ẹ má bù mí o.
Àbí bùkẹ́.
Ìdá ìbí bù mí ni pé ẹ rí pé tẹ́lẹ̀ bá dé yóò ní olùgbàlà wa ni Jésù, tẹ́lẹ̀ bá dé olùgbàlà wa Jésù. Jésù gẹ́gẹ́ ti sọ pé òun ti ra gbogbo wa padà. So wá tó nídìí káwa gàgà fúnra wa gàgà sọ pé tó àtúwá fẹ́ ṣiṣẹ́ gbàlà kan nígbà tí Jésù ti ṣiṣẹ́ gbàlà, mélòó lára ti wà níwájú Jésù?
Olóòtú, ọ̀rọ̀ tẹ́ sọ kò sí rọ́ńbẹ́. Ọ̀rọ̀ tẹ́ nígbà tí Ọlọ́run tó rán ọmọ rẹ̀ kan ṣoṣo, Jésù Kristi àyànfẹ́ tí ayé. Jésù Kristi ó ti ṣe iṣẹ́ ìgbàlà ní àṣepé. Ó ti ṣiṣẹ́ ìgbàlà tiyín, ó ti ṣiṣẹ́ ìgbàlà tèmi, ó ti ṣiṣẹ́ ìgbàlà gbogbo ènìyàn.
Ó dá ẹ tí wọ́n ti bí.
Ẹni tí wọn ò tí bí, ó ti ṣiṣẹ́ gbogbo ẹ̀ láṣepé. Òun ni ọ̀dọ́ àgùntàn náà tó jẹ́ pé a pa, tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún gbogbogbò, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Jésù Kristi ó ti ṣiṣẹ́ ìgbàlà yẹn fún wa. Yorùbá bọ̀ olóòtú, wọ́n ní alágẹmọ àìmọ́jó ó kù sọ́wọ́ rẹ̀.
Ó ti gbọ́n tiẹ̀ tán, ó kù sọ́wọ́ ọmọ rẹ̀.
Ó túmọ̀ sí pé alágẹmọ tó bímọ tiẹ̀ náà, ó jó níjó, ó sì fẹ́ kọ́mọ rẹ̀ náà kóun ní ọlẹ́sẹ̀ jó bíi tiẹ̀. Ó Jésù ti ṣiṣẹ́ ìgbàlà tiẹ̀. Àwa náà nípa tiwa láti kó nínú iṣẹ́ ìgbàlà. Ọ̀kan nínú àwọn ènìyàn mímọ́, Augustine mímọ́, ó sọ wípé Ọlọ́run tó dá wa láì jẹ́ pé a mọ̀ sí, ó ní Ọlọ́run kan náà kò ní gbà wá là láì bá jẹ́ pé a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Ó túmọ̀ sí pé Ọlọ́run tó dá wa tó jẹ́ pé a mọ̀ nígbà tó dá wa, àbí gbà wọ́n bí ìṣẹ̀lẹ̀ agreement wo lẹ sáyìn pẹ̀lú Ọlọ́run nígbà tó àkànbára Ọlọ́run tó wá dá wa tá a mọ̀ bá ṣe báyìí, kò sẹ́ni tó yàn wípé
Ọlọ́run tó dá wa, àwọn àkàbàrà wa náà àkàbàrà wa. Èkó ni Èkó London ni lọ sí.
Èkó ni mo fẹ́, Àbújá ni mo fẹ́. Mo mọ̀ pé tí wọ́n bá fún yín pé bo lẹ fẹ́, ẹ lè má mú agbègbè wa yìí. Ṣùgbọ́n Ọlọ́run tó dá wa tá a mọ̀ sí nígbà tó dá wa, ó ní kò ní gbà wá là tí ì bá ṣe wípé a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Ọlọ́run ti ṣiṣẹ́ ìgbàlà, Jésù ti ṣiṣẹ́ ìgbàlà. Ó fẹ́ kí àwa náà kó fọwọ́sowọ́pọ̀ nínú iṣẹ́ ìgbàlà. Tó jẹ́ pé iṣẹ́ ìgbàlà tó ti ṣe yẹn, àwa nígbà táwa náà bá ń ṣe tiwa, à ń jẹ́rìí sí iṣẹ́ ìgbàlà tó ti ṣe yẹn nínú ayé wa.
Ẹ̀sìn
Iṣẹ́ ìgbàlà táwa ń jẹ́rìí sí yìí nípasẹ̀ tiwa ni ó wá gbé wa dé ìyè àìnípẹ̀kun.
Ẹ̀sìn tó gẹ́gẹ́ bí a ṣe máa sọ lọ́yà àdúgbò wa bíbá yìí, wọ́n ní àìdàgbà mọ ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́. Ara àwọn kí wà ní àwọn sẹ́yẹ, ẹ jẹ́ ẹ ṣàlàyé fún wa ní sísẹ̀ tẹ̀lé àwọn wo ni iṣẹ́ ìgbàlà gangan. Nígbà tí Jésù sì tiẹ̀ tán, èwo gangan ni Jésù gangan béèrè lọ́wọ́ àwọn náà láti máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ìgbàlà? Ẹ bá nà ń bẹ̀.
Nínú àwọn iṣẹ́ ìgbàlà tó jẹ́ pé gbà Jésù Kristi ti ṣe tiẹ̀ tán, ó sì fẹ́ kí àwa náà kó kópa nínú rẹ̀. Ó a rí, màá jẹ́ ká, màá fẹ́ sí ojú wa sínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ìhìnrere Lúùkù orí 18, ẹsẹ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18. Akọ̀wé kan ló lọ sí ọ̀dọ̀ Jésù. Ó wá bi Jésù léèrè. Ó yá bẹ́yìn náà ṣe béèrè wípé, kí ni nǹkan tí mo lè ṣe tí màá fi jogún ìyè àìnípẹ̀kun? Kí ni nǹkan tí mo lè ṣe tí ìgbàlà yóò sì jẹ́ tèmi, tí ayérayé yóò sì jẹ́ tèmi? Jésù wá bẹ̀rẹ̀ sí là sílẹ̀ fún lẹ́sẹlẹ́sẹ. But àkíyèsí kankan tí mo kọ́kọ́ fẹ́ pè wá sí ni pé ọkùnrin yìí, ìgbésẹ̀ àkọ́kọ́ lára iṣẹ́ ìgbàlà, téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà, òun náà ni ìrònúpìwàdà, ìpinnu láti yí padà. Ọkùnrin yìí nígbà tó lọ sọ́dọ̀ Jésù, ó ti ní ìpinnu wípé òun ń wá ìgbàlà, òun fẹ́ yí padà, wípé ìgbàlà yìí, ìjọba ọ̀run, ó fẹ́ kó jẹ́ tòun, òun ló jẹ́ kó lọ sọ́dọ̀ Jésù.
Látàrí ìpinnu tó ti ní.
Látàrí bó ṣe mọ Jésù. So ìgbésẹ̀ àkọ́kọ́ òun ni láti afẹ́fẹ́ máa ṣiṣẹ́ ìgbàlà, òun ni láti yí padà. Jésù wá rí ìgbésẹ̀ tó gbé yẹn. Ẹ mọ̀ wípé ní ọ̀nà ti ìgbàlà, ọ̀nà ìgbàgbọ́, téèyàn bá gbé ìgbésẹ̀ kan, Ọlọ́run á gbé ìgbésẹ̀ mẹ́wàá. Téèyàn bá gbé ìgbésẹ̀ ẹyọ kan láti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run fúnra ara rẹ̀ á gbé ìgbésẹ̀ mẹ́wàá Láti súnmọ́ yẹn.
láti súnmọ́ yẹn.
So Jésù ti rí ìgbésẹ̀ tó gbé nínú ìhìnrere Lúùkù yẹn wípé kí ni mo lè ṣe tí màá fi rí ìgbàlà, tí màá fi jogún ìyè nípẹ̀kun. Ó tiẹ̀ pé Jésù lẹ́ni rere, Jésù lẹ́ni rere yẹn kò sí, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ là ń lọ. Jésù wá sọ fún un, ó ní ìkẹ́ àkọ́kọ́, ó ní lọ pa àwọn òfin mọ́. Jésù wá ka àwọn òfin yẹn fún un. Ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ pa ènìyàn, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké. Ó ṣàkà gbogbo ẹ̀ fún un. Ọkùnrin yìí wá dá lóhùn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mò ń ti ń ṣe láti bẹ̀rẹ̀ wá. Ẹ má gbàgbé ìgbésẹ̀ kejì lẹ́yìn wípé ká ronú pé ká ní ìpinnu láti yí padà, òun ni láti lọ pa àwọn òfin mọ́, tábà òfin ìfẹ́, òfin oríṣiríṣi, ká pa á mọ́. Jésù wá sọ wípé mo ti ń ṣe gbogbo ẹ̀. Ó sọ fún Jésù wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni mo ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ wá. Jésù náà ó wá tún wò, ó wá tún fún un ní nǹkan kẹta. Ó ní ẹ̀hẹ́n, ó ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ wípé nígbà náà kò ì tó. Ó ní gbogbo nǹkan tí o ní pátápátá, lọ tà á. Lọ ta gbogbo nǹkan tí o ní, gbogbo dúkìá, ilé ni o, gbogbo mọ́tò ló ní ni o, gbogbo nǹkan tí o ní pátápátá, lọ tà á. Nígbà tó bá tà tán, kí ló ní kó fi ṣe? Kó fowó rẹ̀ ṣe. Ó ní kó lọ fi ṣètọrẹ àánú. Ara iṣẹ́ ìgbàlà ni ìtọrẹ àánú.
Ìtọrẹ àánú.
Ẹ sì mọ̀ wípé lásìkò àwẹ̀ yìí, ara àwọn òpó pàtàkì mẹ́ta tí kì í dọbẹ̀ nù, àrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù, òpó mẹ́ta gbàǹgbàǹgbà tó jẹ́ pé tó lágbára tó dé gbé ilé ró nínú àwẹ̀, òun ọ̀kan nínú rẹ̀ ní iṣẹ́ àánú, àwẹ̀, àdúrà àti ìtọrẹ àánú. So Jésù wá sọ fún wípé ó tún fi pàtàkì ìtọrẹ àánú, ara iṣẹ́ ìgbàlà, wípé lọ ṣe ìtọrẹ àánú. Nítorí náà, tá a bá ráwọn èèyàn tó ń ṣiṣẹ́ àánú káàkiri, àwọn tébi ń pa, òun fún wọn lóúnjẹ, àwọn tí òǹgbẹ ń gbẹ, òun pèsè omi fún wọn. Ara iṣẹ́ ìgbàlà tó ń mú ìgbàlà bá ẹ̀mí lélẹ́yìí tí Ọlọ́run sì ń pè wá láti ṣe. Ìyẹn jẹ́ bí ìgbésẹ̀ kẹta. Tẹ́ bá gbà mí láàyè tẹ̀síwájú.
Ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú.
So ìyẹn jẹ́ bí ìgbésẹ̀ kẹta tó jẹ́ pé Jésù Kristi tó là sílẹ̀ lọ ṣètọrẹ àánú. Èyí tó sì jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ lásìkò wa yìí láti ṣe. Ṣùgbọ́n àsìkò tí a wà yìí, àsìkò àwẹ̀ yìí ń pè wá sí àkíyèsí pàtàkì, ń fà wá sí létí wípé Ọlọ́run aláàánú ni, bàbá wa aláàánú ni, àwa náà sì gbọdọ̀ jẹ́ aláàánú gẹ́gẹ́ bí bàbá wa tó ń bẹ lọ́run tó ṣe jẹ́ aláàánú. Olóòtú, ẹ sì mọ̀ wípé tá a bá tiẹ̀ sọ wípé wọ́n ní Àrẹ̀mú, má mutí, má jòbì, má mu sìgá, Ṣé bí torí Àrẹ̀mú ni? Ibi kó lè dépò bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ àánú yìí, iṣẹ́ oore yìí, fáǹfààní ara wa náà ni. Yorùbá bọ̀, wọ́n sọ wípé òkè báyìí.
Ló wá fún ni máa ń gbé.
Nígbà tí èèyàn bá ń ṣiṣẹ́ àánú tó ń fún ni, òkè báyìí, òun náà ló máa gbé. Ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ fi gbẹ̀yìn rẹ̀ nínú nǹkan tí Jésù sọ, òun ni wípé ó wá sọ wípé nígbà tó ti ta gbogbo ẹ̀ tán, tó ti ta, ó wá sọ wípé nígbà tí ó bá ta gbogbo ẹ̀ tán tó ṣe tọrẹ àánú tán, máa tẹ̀lé mi.
Máa tẹ̀ lọ́nà wo ni ó gbà máa tẹ̀lé?
Nínú gbogbo àpẹẹrẹ tí Jésù Kristi tó fi lélẹ̀ fún wa, ó ní máa tẹ̀lé, nígbà tó bá ti ṣiṣẹ́ ìtọ́rẹ àánú, máa tẹ̀lé mi lẹ́yìn. So ẹni iṣẹ́ ìgbàlà òun ni láti máa ṣe nǹkan tí Jésù ṣe. Iṣẹ́ ẹ̀mí òun láti máa ṣe. A ní fún bí àpẹẹrẹ, Jésù ó ṣe ara rẹ̀, ṣe ara rẹ̀. Jésù jẹ́ aláàánú, ìwọ náà jẹ́ aláàánú bí Jésù. Jésù ó ń gbàdúrà fún àwọn èèyàn, ó ń wo àwọn aláìsàn sàn, ìwọ náà kó ipa tirẹ̀. Jésù kò ní ṣe bí sí ọmọnìkejì. Gbogbo ẹ̀kọ́ tó ṣe kọ́ wa ká máa tẹ̀lé ìgbésẹ̀ Jésù. So láti jẹ́ ọmọ ẹ̀yìn, nǹkan tí Olúwa pè wá sí, ó sì jẹ́ iṣẹ́ ìgbàlà tí Ọlọ́run fẹ́ kẹ́dùn.
Àlùfáà, ẹ ṣé àdúpẹ́
And Jésù sọ fún wa, ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè nínú ìyìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 6. So Jésù ó ti fi àpẹẹrẹ lélẹ̀ fún wa nínú àwọn àlàyé tí a sọ fún wa.
Ẹ ṣeun àlùfáà Augustine Ọláyíwọlá ẹ̀kọ́ òun látàárọ̀.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣàlàyé fún wa àwọn iṣẹ́ ìgbàlà gangan eléyìí tí Jésù fi lélẹ̀ tó jẹ́ kí àwa náà ká tó máa mọ́lé lókè. Nínú àwọn ọ̀nà márùn-ún lẹ la iṣẹ́ ìgbàlà yìí sí lérèfé, àbí tí àkókò gbà wá láyè láti torí àkókò wa.
Ṣó ti tó bẹ́ẹ̀? Ọ̀dà. Ọ̀dà.
A mọ̀ fẹ́ béèrè àwọn, fẹ́ sáré tata ṣàṣà lọ àwọn bí àwọn béèrè yìí, mo fẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ díẹ̀ sí i, nítorí pé Yorùbá sọ pé ọ̀rọ̀ ilé oníyé ìyé bí a bá ṣe ṣàlàyé rẹ̀. Tó sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà àbí pé ìpinnu. Ṣé ẹnikẹ́ni tó bá ń hùwà kan, fún àpẹẹrẹ ń hùwà àgbèrè, wọ́n á ní pé òun ò lè ṣe, òun ò ní ṣàgbèrè mọ́, ó ti pinnu pé òun ò ṣàgbèrè mọ́. Ọtí mímu ńkọ́? Ṣé irú àwọn eléyìí náà ṣé wọ́n ti ṣiṣẹ́ ìgbàlà báwọn?
Iṣẹ́ ìgbàlà náà ni ìrònúpìwàdà wípé mò ń ṣe nǹkan tí ò dára tẹ́lẹ̀ o. Mo pinnu wípé mi ò fẹ́ ṣe wọ́n mọ́. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà nìyẹn. Mo sọ fún wa wípé ìgbésẹ̀ àkọ́kọ́ òun ni láti ronúpìwàdà, láti ní ìpinnu láti ṣe rere.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹni tó ń mutí àti mu para tó jẹ́ pé wọ́n máa ń gbé dìde lójú gọ́tà ni. Tó bá wòye pé kìíní bá, tí ò bá tiẹ̀ ṣiṣẹ́ ìgbàlà fara ẹ̀mí ẹ̀, ó ń ṣe tara tí ò bá mú.
Ọ̀dà àlùfáà, torí àkókò yóò bá wa sọ̀rọ̀ ẹ́. A sọ̀rọ̀ nípa òfin Ọlọ́run. Wọ́n ní pé òfin ilé òfin Mósè, ilé tí Mósè kalẹ̀ tí Jésù fìdí ẹ̀ múlẹ̀ yìí pé báyìí báyìí ni kò máa ṣe. Àlùfáà, Yorùbá bọ̀ wọ́n sọ pé má mu kòkó, má mu sìgá, àìmọ̀ wáyé ayé ká má rújú. Kí ló eléyìí ní í ṣe pẹ̀lú òfin tí Mósè gbé kalẹ̀? Àlùfáà fọwọ́ rẹ́rìn, má mu kòkó, má mu sìgá, àìmọ̀ wáyé ayé ká má rújú,
Má mu kòkó, má mu sìgá. Ẹni ó ní kó má mu kòkó, kó má mu sìgá, ó ti fún ní nǹkan mi tí ó máa mu. Ìkẹ́ tó fún yẹn ni kó máa mu. So Ọlọ́run tó sọ wípé ká má mu kòkó, ká má mu sìgá, ó ti mọ̀ wípé kò dáa fún ìlera ara wa ni.
má mu sìgá.
So èyí tó dáa fún ìlera ara wa, ó ti fún wa, ìyẹn ni kẹ́ jẹ́ ká máa mu. Ìyẹn ni rútú. Ká rútú lórí ọ̀nà tí, lọ́nà tí Ọlọ́run ti là sílẹ̀ fún wa.
Ká rújú lọ́nà tí ọ̀dà ọ̀dà. Tó bá sọ̀rọ̀ nípa iṣẹ́ àánú yìí, tá a sọ̀rọ̀ torí ìbéèrè mo sábà máa ń tarí ìbéèrè púpọ̀. Àwọn fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká sáré lọ bí orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà láàárín ìṣẹ́jú 2 péré. Tá a sọ pé àánú, àánú, àánú. Tí bá tẹ́lẹ̀ bá tó bá lọ́ bá láǹfààní àti kówó kan bí kan, tó kọ́ wa kówó kalẹ̀, tó wá fi kọ́ ṣọ́ọ̀ṣì, tó fi rán àwọn èèyàn lọ́wọ́, tó fi ṣe kíní kan. Irú àwọn eléyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàwa yìí.
Nǹkan tó Ọlọ́run sọ fún wa ni wípé ó ní ká ṣe àánú. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run nígbà tó fún èèyàn ní gbogbo èèyàn lẹ́bùn, ìka ò dọ́gba. Ohun tí ìwọ bá ní fi ran ọmọnìkejì lọ́wọ́, fi ran ọmọnìkejì lọ́wọ́. Ẹni ó bá ní, tó bá ní dáradára, fi ran àwọn tí kò ní lọ́wọ́. Nǹkan tí Ọlọ́run ti lànà rẹ̀ sílẹ̀ fún wa nìyẹn. So ara iṣẹ́ ìwé mímọ́ ni. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí àwa ń kó jọ yìí lórílẹ̀-èdè wa tẹ wá mẹ́nu lọ yẹn, a gbọdọ̀ kó wọn jọ lọ́nà ẹ̀tọ́. Ó ṣe pàtàkì, a gbọdọ̀ kó wọn jọ lọ́nà ẹ̀tọ́.
Nígbà yẹn pé owó nìkan kẹ́yìn rere.
Òun ló lè ràn wá lọ́wọ́.
Bí wọ́n bá sì ti rọ́nà wọ, gbogbo ọ̀nà lè gbà wá owó. Bí wọ́n ti rọ́nà wá owó, ẹgbẹ́ kí wọ́n ti lọ sí ojú ọ̀nà tó dára náà ni. Kí lẹ rí sọ sí àárín? Bí wọ́n ti lọ sí ọ̀nà tó dára náà ni.
No, Ọ̀nà tí a gbà rí owó yìí, ó gbọ́dọ̀ tọ́. Ó gbọ́dọ̀ tọ́. A gbọ́dọ̀ ná ní lọ́nà tó, a gbọ́dọ̀ ọ̀nà tá a gbà rí, ó gbọ́dọ̀ tọ́. A sì gbọ́dọ̀ ná ní ọ̀nà tó jẹ́ pé ó dára. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Paul mímọ́ tó fi sọ fún wa nínú ìkọ̀wé rẹ̀ sí àwọn ará Fílípì orí 2 ẹsẹ̀ 12. Ó ní iṣẹ́ ìgbàlà tá à ń ṣe yìí, ó ní ká ṣe é pẹ̀lú ìbẹ̀rùbojo. Iṣẹ́ ìgbàlà tí ẹ̀mí, iṣẹ́ ìgbàlà tá à ń ṣe yìí, a ní láti ṣe é pẹ̀lú ìbẹ̀rùbojo. Ẹni ó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ rí pé gbogbo nǹkan tí màá kó jọ yìí, mo gbọ́dọ̀ kó wọn jọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìbẹ̀rùbojo ló ní ká ṣe é. Wípé Ọlọ́run ti ṣiṣẹ́ ìwà láti lè kópa nínú iṣẹ́ ìgbàlà ipa tèmi nínú rẹ̀, mo gbọ́dọ̀ ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìbẹ̀rùbojo.
Ẹ̀ṣẹ̀ àdúgbò tó àlùfáà, ó wù ní kágbẹ̀rẹ̀ pẹ̀lẹ́ nu ó fọ̀nà fún aláǹfààní tó bá débẹ̀ kó tó di bá lórí ètò ìmọ̀ràn wọlé ní fáwọn èèyàn wa lórí àkórí ọ̀rọ̀ wa lónìí wípé àkókò ìgbà àkókò láti ṣiṣẹ́ ìgbàlà rẹ̀ yìí ní ṣókí.
Ìmọ̀ràn tí mo ní náà ni pé gbogbo nǹkan ló ní àkókò tirẹ̀ bí Ọlọ́run bó ṣe sọ fún wa. Ẹ jẹ́ ká lo àkókò oore ọ̀fẹ́ yìí pé a wà láyé, a wà láàyè, oore ọ̀fẹ́ pàtàkì náà la ní. Oore ọ̀fẹ́ pàtàkì lọ́lọ́run sì ti fi fún wa yìí. Ẹ jẹ́ ká lo àsìkò oore ọ̀fẹ́ tó jẹ́ pé Ọlọ́run ti fi fún wa yìí, ká lò ó ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tí ó yẹ láti ṣiṣẹ́ ìgbàlà. Gbogbo oore ọ̀fẹ́ tí ẹnikẹ́ni bá ní láyìíká rẹ̀ lásìkò yìí, lò ó láti fi ṣiṣẹ́ ìgbàlà tí ẹ̀mí tara rẹ, ti fún ọmọnìkejì rẹ àti fún gbogbo ènìyàn tó wà láyìíká.
Ẹ̀sìn àdúpẹ́ tó ọwọ́ pàtàkì lọ gbogbo àwọn tí àjọ méjì wá sójú wòrán yìí, àwọn tó ya àwòrán, àwọn tó wà nínú ilé agbára pátápátá. Lórúkọ olóòtú ètò yìí, sísá wa Liz Òfìsílẹ̀, àdúpẹ́ lọ́wọ́ wọn, àti dúpẹ́ lọ́wọ́ ìjọ Kátólíìkì ẹkùn Ọ̀yọ́ ní pàápàá jùlọ bíṣọ̀bù wa, bàbá wa Emmanuel Adétóyèsí Bádéjọ, fún àǹfààní tí wọ́n fún wa láti nà sí àwọn ènìyàn, láti fi yí àwọn ènìyàn wa pàtàkì tàwa sí láyé àti ohun mèremère tá a gbọ́dọ̀ pèsè ní àsìkò Lẹ́ǹtì yìí. Àlùfáà Augustine Ọláyíwọlá, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun olóòtú.
Àmọ́ kó tó di pé a lọ lórí ètò yìí, ẹ fún wa ní àdúrà.
Ẹ ṣeun. Lórúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Olúwa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ tí ẹ wà pẹ̀lú wa, a dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ lọ́lọ́kan òjọ̀kan. A bẹ̀ yín, Ọlọ́run aláàánú, àsìkò tí ẹ ti fún wa láti fi gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ má sì jẹ́ kó já sásán.
Àmín.
Oore ọ̀fẹ́ yín, ẹ má sì jẹ́ kó já sásán.
Àmín.
Iṣẹ́ ìgbàlà ti ẹ̀mí, ẹ ṣí ojú wa sí, ẹ sì fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe, tí ó fi jẹ́ pé ní ìkẹyìn gbogbo wa la ó fi ọ̀run rere ṣèrè jẹ. Orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ẹ jẹ́ kó tòrò, ẹ jẹ́ kó dára nípasẹ̀ Jésù Kristi kan náà Olúwa wa.
Àmín. Tó.
Lórúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Ẹ̀sìn títí ọjọ́ ajé tàtún láǹfààní àtúnpàdé lórí ètò ètò àdá yìí. Orúkọ tèmi ò yí padà, èmi náà ní Abdulrasaq Dasùnwó Fọlọ́sọ. Mo sọ fún wa pé àtàwọn àti Ẹlẹ́dùmarè ló fi wálẹ̀, ó dàbọ̀.
Ti sùn dọ́dọ̀. Ẹ ronú ẹ pìwàdà nítorí àti.